Ọ̀rẹ́ yín, ẹ kọ́kọ́ lọ take care ná, ẹ kọ́kọ́ lọ mójútó ná. Wọ́n ní níta Nàbí sallallahu alayhi wa sallam, níta Nàbí sọ fáwọn nìyẹn. Wọ́n nígbà táwọn ó débẹ̀, àwọn rí Talha ibn Ubaydillah, àwọn rí nínú kòtò. Nígbà táwọn rí nínú kòtò làwọn ti rí wípé, ah, ṣé Talha náà lélẹ́yìí àbẹ́lòmí? Ṣé Talha náà ní àbẹ́lòmí? Wọ́n láwọn ti rí wípé bihi bid'un wa sab'una aw aqalla aw akthar bayna ta'natin aw darbatin aw ramya. Wọ́n láwọn ti rí pé Talha ibn Ubaydillah radiyallahu ta'ala anhu, wọ́n láwọn ti rí wípé wọ́n ti dá a lọ́gbẹ́, wọ́n ti ṣá yamayama. Wọ́n ní ibi táwọn ti rí ọgbẹ́ lára rẹ̀, ó lé ní 70 àbí kó dín àbí kó lé, làwọn ti rí wípé wọ́n ti dá, wọ́n ti ṣá yamayama láàrin ká sọ pé wọ́n lùyàn, àbí ká sọ pé wọ́n gúnyàn, àbí ká sọ pé wọ́n ṣe kí ni o, wọ́n ṣá. Òun náà ti bá àfáwà Talha ibn Ubaydillah radiyallahu ta'ala anhu. Waqad kusirat usbu'ahu. Bákan náà wọ́n ti gé àwọn ọmọka rẹ̀, ọmọka Talha ibn Ubaydillah lásìkò ogun Uhud, wọ́n ti rí bọ́ radiyallahu ta'ala anhu wa arda. Kọ́lọ̀n kó mọ́ṣàbà yọ́nú sí. Anabi sallallahu alaihi wasallam sọ pé ẹ kọ́ lọ mójútó Talha náà. Wọ́n láwọn wá mú Talha, àwọn wá bẹ̀rẹ̀ sí ní ṣe kíni o, àwọn wá bẹ̀rẹ̀ sí ní tọ́jú rẹ̀ radiyallahu anhu. Ṣe rí kéèsì yìí, àsìkò yìí, òun ló bí tí ọwọ́ rẹ̀ fi rọ, tọwọ́ kan ò fi function mọ́nú àwọn ọwọ́ rẹ̀. Àsìkò tí ń dìfẹ́ǹdì Anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, àsìkò tí yóò jẹ́ káwọn kèfèrí kan rọ́dọ̀ rẹ̀ dé, àsìkò tí yóò jẹ́ kán rí iṣẹ́ ní ṣùtá, òun lọ́wọ́ rẹ̀ rọ radiyallahu ta'ala anhu. Ohun tó fara dà fẹ́sìn Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, òun ní tí èyí bá ṣe sábà bí arákùnrin yìí ní pé wọn bá ti pa oúnjẹ Ọlọ́run Ọba sallallahu alayhi wa sallam, àbí kó ṣe wípé tí ànábì ò bá kú, kó ṣe wípé ẹnu títàn máa ń fún wa nípa wípé wọ́n ṣe ní wọ́n kan lẹ́yìn ọ̀kan orí rẹ̀, wọ́n ṣá, wọ́n dá egbò síwájú rẹ̀, tá máa ń kà yẹn bí a kò bá jù bẹ́ẹ̀ lọ. Kọ́lọ́n kó mọ́ṣẹ́ wa yọ́nú sí àfọwọ́ Talha ibn Ubaydillah radiyallahu ta'ala anhu. Báyìí làfọwọ́ Talha ṣe wà lẹ́ni tó ṣe kíni o, nígbà tó gbádùn kò yẹ kó gbò, lẹ́ni tí ń ṣe kíni o, lẹ́ni tí ó gbájúmọ́ ẹ̀sìn Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, kò yẹ kó gbò, lẹ́ni tí ó ń mójútó àṣẹ Ọlọ́run Ọba, tó ń tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sahbihi wa sallam. Òun ló fi jẹ́ wípé Talha ibn Ubaydillah, kọ́lọ́n kó mọ́ṣàbá yọ́nú sí, ó jẹ́ nìkan tó ṣe wípé bó ṣe sacrifice fẹ́sìn yìí, ó jẹ́ nǹkan kan tó ṣe wípé ìtàn ò gbúdọ̀ gbàgbé. Ó jẹ́ nǹkan kan tó ṣe wípé àwọn mùsùlùmí a gbúdọ̀ máa rántí, ká lè máa mọ ìjẹ́ èèyàn ńlá àti ìjálákin rẹ̀, àti bó ṣe ṣe kí ni o, àti bó ṣe fara rẹ̀ lẹ́fẹ̀sìn Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Tó ṣe wá rà àwọn ogun yòókù, èbí bá ṣe sọ pé Tọ́lá ó di arọ, ọwọ́ rẹ̀ rọ láti pàṣẹ ogun yìí. Ṣe mọ̀ pé yẹ ká sọ pé tó Tọ́lá o, ó ti lẹ́ excuse o, kó má lo ogun mọ́ lẹ́yìn ogun Uhud, torí pé ó ti fìyẹn make history, ó dẹ̀ ti ṣe kí ni o, ó ti wulẹ̀ gbapò lọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala látara tó ti tì ṣáájú lásìkò Uhud. Ṣèbí ẹ ká sọ pé tó ó yẹ kí ó wà nú àwọn tí ẹ̀sìn yóò máa ṣe kí ni o, tí ó máa fún ní excuse pé ìwọ má jagun mọ́, èyí tó ti ṣeun ó ti tó. Tòun ti bẹ́ẹ̀, àfáwà Talha ibn Ubaydillah radiyallahu ta'ala anhu, ó jẹ́ nìkan tó ṣe kí ni o, ó jẹ́ nìkan tó ṣe wípé gbogbo ogun yòókù ló jà pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam, tó ń tọwọ́ kan yẹn pé ọwọ́ kan ò ṣiṣẹ́ mọ́, ọwọ́ kan tó kù ó fi ń jagun. Kódà ó tún láàmì láaka láwọn ogun tá Ànábì sallallahu alaihi wasallam tó jà, léyìí tó ṣe wípé ìjálákíkanjú rẹ̀, ìjẹ́ni tí máa gbáwájú rẹ̀, ìjẹ́ jagunjagun rẹ̀ tó jẹ́ kí ni o, tó jẹ́ bí ẹkùn níwájú àwọn kèfèrí, ìtàn ó ṣàfilọ́lẹ̀ rẹ̀. Afáwa Talha ibn Ubaydillah radiyallahu ta'ala anhu, lásìkò Tabuk, ogun tá Ànábì jágbẹ̀yìn radiyallahu ta'ala anhu, òun náà nípa tó kó wọn, lòun náà lọ kó ọrọ̀ wá nínú àwọn tí wọ́n sponsor ogun yẹn, ogun Tabuk. Òun làfáwà Talha ibn Ubaydillah radiyallahu anhu, òun ló wà. Ẹ wá wo àwọn tá à ń sọ yìí, òun lọ́pọ̀lọpọ̀ wa ò wá mọ̀, àmọ́ tán wọn, àmọ́ lá wọn, Àkànmọ́ ń gbà wọn sàábì ànábì ni, sàábì ànábì ni. Even àtà ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń ṣàfitì ara wa pé à ń tẹ̀lé ìlànà ànábì àtàwọn sàábì rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan yìí la mọ̀. Wàláhì, ọ̀pọ̀lọpọ̀ nǹkan yìí la ṣe kí ni o, la mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni kéèyàn mọ practical aspect ìgbésí ayé wọn, ọ̀nà tí wọ́n fi practice ẹ̀ gangan, òun gan ni ó fún èèyàn ní àwòrán tó tọ́ lọ́nà téèyàn ó fi ṣe kí ni, téèyàn ó fi ṣẹ̀sìn yìí, téèyàn ó fi rí ṣe níwájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Torí ẹ̀, àfáwà Talha ó jẹ́ nìkan tó ṣe wípé ó fara rẹ̀ lẹ̀ fún Ọlọ́run Ọba, gbogbo ìgbésí ayé rẹ̀ ló fi lẹ̀ fún Ọlọ́run Ọba àtòjíṣẹ́ rẹ̀ sallallahu alayhi wa alihi wa sahbihi wa sallam. Nínú àwọn ipa tó kó, òun ni wípé àfáwà Talha ibn Ubaidillah ó jẹ́ nìkan tó ṣe wípé mata Rasulullah sallallahu alayhi wa sallam wa huwa anhu radin. Gbàtà nàbí ó kú, gbàtà nàbí ó fi kú, nínú àwọn tá nàbí yọ́nú sí nínú àwọn sàbí ànábì wa Muhammad, òun ni kíni o, òun làfáwà Talha ibn Ubaidillah radiyallahu anhu. Tó ńgbà tá Abubakar jẹ, nínú àwọn pánẹ́ẹ̀lì Abubakar tán jẹ́ gbòógì, òun ni Talha wà. Nínú àwọn tó ṣe wípé la yaqta'u Abubakar bi ra'yin illa wa Talha shahid. Ẹ pé Abubakar ò ní ṣe kí ni o, kò ní take decision kan àfi kó ṣe pé òun náà ni ó ṣe, òun náà ni Talha gbọ́dọ̀ wà ń bẹ̀, yóò rí, òun náà gbọ́dọ̀ sọ sí, ó gbọ́dọ̀ fi ìròyìn tiẹ̀, ìròrí tiẹ̀ náà ó gbọ́dọ̀ fi dá sí ká Abubakar tó take decision. Nínú àwọn panel rẹ̀ ńlá òun ló jẹ́. Kódà nínú ogun rídà tí Abubakar radiyallahu ta'ala anhu tó bá àwọn èèyàn jà, Tọ́lá náà nípa ńlá tó kó lẹ́yìn ìgbà tá Ànábì sallallahu alaihi wasallam kú tán, táwọn kan sọ pé àwọn ò ní yọ zaka mọ́, àbí àwọn kan tán fẹ̀sìn ilẹ̀ tán yányán ni tán láwọn ò ṣe Islam mọ́, pé tó ìgbà tí Muhammad ti kú yà àṣẹ mọ́. Tọ́lá náà nípa tó kó lásìkò rídà táwọn èèyàn fẹ̀sìn ilẹ̀ tán láwọn ò ṣe mọ́. Ipa tí àfáwà Tọ́lá tí wọ́n kó radiyallahu anhu, òun ni wípé òun ló fún àfáwà Abubakar ní ròrí pé tó Abubakar, àwọn ará Bahrain àwọn sì súnmọ́ wa, jẹ́ ká ṣe kí ni o, jẹ́ ká fojú àwọn mọ́ra, jẹ́ ká fojú wọn mọ́ra, jẹ́ ká bá wọn ṣe. So táwọn èèyàn bá ti ṣe kí ni o, tá bá fojú àwọn èèyàn mọ́ra, à níṣòro pẹ̀lú àwọn yòókù, torí pé ní tó bá súnmọ́ wa, ó lè fún wa problem ju àwọn tán jìnnà sí wa lọ. So àwọn Bahrain, Abubakar, Tọ́lá náà l'Abubakar yẹn náà lọ pé ok, ìwọ ló mú suggestion yẹn wá, ìwọ náà ni wàá lọ kó lọ ṣe kí ni o, kó lọ bá wọn ṣe kí ni o, kó lọ bá wọn lágrímẹ́ǹtì ètò ọ̀dà níta ṣe lélẹ́yìí, kò sí wàhálà, kò sí problem láàrin wa. So Tọ́lá ló rán. Lásìkò rídà bákan náà, táwọn mùsùlùmí tí wọ́n fèsì wàhálà láti ọ̀dọ̀ àwọn Lárúbáwá tí wọ́n láwọn ṣe Islam mọ́, nínú àwọn tí Abubakar fi ṣọ́ odi ìlú Madina lásìkò náà, torí wípé ńgbà tán ti wá, Abubakar ti sọ pé irọ́ o, òun ò gbà kẹ́ sọ pé ẹni yọ zaka mọ́, ní tí kálukú yín bá ṣe, ní tí kálukú yín ó bá ṣe kó lọ ṣe. Fa wallahi la ufariqu bayna salat wa zaka, ìyìn ní ṣe kí ni o, ìyìn ní ṣòpinya láàrin irun àti zaka. So tábùbákìrì ti sọ yẹn, ó sọ pé tó àwọn eléyìí lè lọ kógun wá o, ẹ jẹ́ á ṣe kí ni o, ẹ jẹ́ á wá bò láṣẹ ṣọ́ odi ìlú Madina. Nínú àwọn tí Abubakar fi ṣọ́ Madina, Tọ́lá, nínú àwọn ajagun àgbà tábùbákìrì fi ṣọ́ Madina lásìkò yẹn, Tọ́lá ni radiyallahu ta'ala anhu. Tó báyìí ni Abubakar, báyìí ló ṣe ń kún Abubakar lọ́wọ́ lásìkò Umaru náà. Nínú àwọn mustasharu rẹ̀ ni, nínú àwọn tí ó máa ń gbàmọ̀ràn lọ́dọ̀ wọn, tó sì ṣe kí ni o, tó dúó lójú méjèèjì táwọn sàbí anabi sallallahu alayhi wa sallam níbi ìṣèjọba wọn àti níbi ìdarí ìjọ, ìdarí àwùjọ, pàápàá jùlọ lásìkò àfáàwà Umar radiyallahu ta'ala anhu. Talha nínú àwọn tí wọ́n darí ogun tó lágbára jù ni. Nínú àwọn tá darí ogun tó lágbára jù lásìkò Umar, òun náà ni Ghazwatu Qadisiyya. Qadisiyya, ogun tó lágbára táwọn mùsùlùmí jà nínú ìtàn tó lágbára gan, òun ni. So Qadisiyya, ogun tán bá àwọn ará Róòmù jà ni. So nínú àwọn tí wọ́n darí ogun yẹn, tí wọ́n sì ṣe kí ni ọ̀tọ́lọ́wọ́n bá sì gba àrànṣe tọwọ́ wọn wá táwọn mùsùlùmí fi borí ogun, Talha nínú àwọn tán jagun ni radiyallahu ta'ala anhu. Tó kódà nínú àwọn tí Umaru máa ń bá Abubakar fà, òun ni wípé Khalid, ẹ fi Khalid lẹ̀, Talha ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú àwọn tí wọ́n jẹ́ jagunjagun lòun náà, Ẹ gbé àsíá kó jọ lórí Khalid, torí Khalid wọnú Islam lately, àti pé Khalid le, àti sọ̀rọ̀ nípa ilé fún wa. Nínú tí Umar máa ń bá Abubakar fànù pé ẹ jẹ́ kí Tọ́lá náà darí ogun tó, àmọ́ Abubakar ní tó ẹni tá ànábì bá fi jẹ́ adarí ogun lèmi ó fi jẹ́ adarí ogun, radiyallahu ta'ala anhu. So báyìí ló ṣe bá Umar, báyìí ló ṣe bá ṣèjọba rẹ̀. Àsìkò afáwà Uthman náà, ó bá ṣe kíni o, ó bá ṣèjọba rẹ̀. Òun náà ní máa wá lónímọ̀ràn jù nínú àwọn tí máa wá lónímọ̀ràn jù, òun là ní ó wà. Láyé afáwà Ali radiyallahu ta'ala anhu, lásìkò tí fìtínà ṣẹlẹ̀, òun ní kíni o, òun làfáwà Talha ibn Ubaidillah, nínú àwọn tán dá sí fìtínà lòun náà wà, kọlọ̀kọ́ mọ́ṣàbá yọ́nú sí. So àsìkò àfáwà Ali, òun ni àfáwà Talha ló ṣe kíni o, ló kú nínú mawqi'ul Jamal, wàhálà tó ṣẹlẹ̀ láàrin àwọn sọ̀hábà tí àwọn mùsùlùmí tí wọ́n bá ara wọn jà. So ogun yìí ni àfáwà Talha ló ṣe kíni o, ló bá lọ. Tó ṣáfáwà Talha ibn Ubaidillah ṣó lọ́lá àbí ò lọ́lá? Ọlá rẹ̀ pọ̀, kọ́lọ̀nkọ́ mọ́ṣàbá yọ́nú sí. Nínú ọlá àfáwà Talha, kọ́lọ̀nkọ́ mọ́ṣàbá yọ́nú sí, òun ni wípé nínú àwọn tí wọ́n lọ sórí òkè Uhudu ń jò ní tá a sọ fún wa pé Abubakar lọ sókè, Umaru náà wà ń bẹ̀, Usmanu wà ń bẹ̀, Tọ́lá náà wà ń bẹ̀ lásìkò náà, tá Ànábì sallallahu alaihi wasallam sọ pé tó ihda, farabalẹ̀ eré òkè, alayka nabi wa siddiq wa shahid. Tó Ànábì ń bẹ lórí rẹ̀, Siddiq ń bẹ lórí rẹ̀, Abubakar ń bẹ lórí rẹ̀, àtẹni tó ṣe kíni o, tó kúkú shahidi, àtàwọn ṣòhádà, àwọn náà ṣe kíni, wọ́n ń bẹ lórí rẹ̀. So Tọ́lá náà, òun náà ń bẹ lórí òkè lásìkò náà tá Ànábì ní irọ́, sinmi fáwọn eléyìí, èèyàn ńlá ni wọ́n. Ọlá tó ní ó pọ̀ ju ká máa fẹnu sọ lọ. Gbogbo ọlá tó bá ti wá ṣèròyìn nípa àwọn sàbí Ànábì sallallahu alayhi wa sallam, fa Talha dakhala fiha dukhulan awwaliya. Gbogbo ẹ̀rí tá a bá ti rí tó bá ti wá ṣèròyìn nípa àwọn sàbí Ànábì, nípa pé Ọlọ́run ọba ròyìn wọn dáadáa ni, nípa pé Ọlọ́run ọba ṣe ó fi dáadáa, ó fi tì sọ́dọ̀ wọn, ó yọ́nú sí wọn, ó ṣe wọn lọ́mọ àlìjánà. Nínú àwọn tán kọ́kọ́ wọnú ẹ̀rí yẹn ni Talha wà. Nínú àwọn tán kọ́kọ́ wọnú ẹ̀rí, òun ni àfáwà Talha ibn Ubaydillah radiyallahu ta'ala, nínú wọn ló wà, kọ́lọ̀n kó mọ́ṣàbà yọ́nú sí. Tó nínú àwọn ẹ̀rí tá a rí pé ẹni ọlá ni, òun ni pé Anábì sallallahu alayhi wa sallam nígbà tó ń dárúkọ àwọn ọmọ àlìjánà, ó ní Abubakar fil janna, Umar fil janna, Uthman fil janna, Aliyu fil janna wa Talha fil janna. Abubakar ń bẹ ọmọ àlìjánà ni, Umar ọmọ àlìjánà ni, Uthman ọmọ àlìjánà ni, Ali ọmọ àlìjánà ni, Talha náà ọmọ àlìjánà ni. Tó tá a bá ní kò sẹ́rí míì má, ibùn ká má rẹ̀ rí pọ́mọ àlìjánà ni rárá, tó ju pé àwọn umumat nínú àwọn àyà tá a rí tó fi ń ṣàròyìn nípa ọlá tí ń bẹ fáwọn sàbí anabi sallallahu alayhi wa sallam, èyí ò náà tó ká tó wá sọ pé anabi sallallahu alayhi wa sallam ó ṣe kí ni o, ó ṣàdáyanrí rẹ̀ pé ọmọ àlìjánà ni. Ọlọ́mọṣàbá kẹ́ àfàwà Talha, ọlọ́mọṣàbá wa kẹ́, ọlọ́mọṣàbá ṣàlékún dáadáa rẹ̀ lálùkìyàmà, àti gbogbo àwọn sàbí anabi sallallahu alayhi wa sallam, àwọn tí wọ́n fara, àwọn tán fara sin lọ́hùn, tí wọ́n sacrifice ara wọn fún tọ́lọ́hun ọba lójú méjèèjì, àti gbogbo àwọn yòókù náà sàbí anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Wardallahumma an sadatina Abi Bakr wa Umar wa Uthman wa Ali wa Talha wa ani sahabati ajma'in wa ani tabi'in wa tabi'ihim bi ihsan ila yawmiddin. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.